Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ̀rọ̀ bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ ní gbogbo ìgbà. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di tẹ̀ náwó sí láéláé. Abdulkareem Nimas ni oníròyìn yín. Ilé tí àwọn akẹ́kọ̀ọ́ ń gbé dà wó, èèyàn méjì kú, mẹ́ta dèrò ilé ìwòsàn. Wọ́n ti rí òkú ọ̀dọ́bìnrin kan yọ lábẹ́ ilé tó dà wó ní Amọ́pàlà Oko tó wà ní ìjọba ìbílẹ̀ Àríwá Orumba ní ìpínlẹ̀ Anambra. Ikú ọ̀dọ́bìnrin náà wáyé lẹ́yìn tí iléègbé àwọn akẹ́kọ̀ọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Elite Five Star Lodge ṣàdédé dà wó lálẹ́ ọjọ́ Àìkú. Àwọn adóòlà-ẹ̀mí tún sọ pé àwọn rí òkú ọ̀dọ́kùnrin míì yọ tí ìgbàgbọ́ wà pé ó jẹ́ akẹ́kọ̀ọ́. Ilé ọ̀hún ni a gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ Federal Polytechnic Oko ń gbé ṣáájú ìṣẹ̀lẹ̀ náà. Àkójọpọ̀ àwọn adóòlà-ẹ̀mí láti àjọ Red Cross, NEMA, iléeṣẹ́ adóòlà-ẹ̀mí ìpínlẹ̀ Anambra, SEMA, iléeṣẹ́ panápaná, iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn adóòlà-ẹ̀mí mìíràn ni wọ́n wà níbẹ̀. Àwọn irinṣẹ́ ńláńlá tí wọ́n ń lò lásìkò tí ilé bá dà wó ni wọ́n sì fi ń ṣiṣẹ́ adóòlà-ẹ̀mí níbẹ̀ pẹ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò àdúgbò àtàwọn akẹ́kọ̀ọ́ ló kó ara wọn jọ síbẹ̀ láti wo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ń lọ. Arábìnrin tó gbẹnusọ lórúkọ SEMA, Ndidi Omega, fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn ti rí òkú ọ̀dọ́bìnrin kan níbẹ̀ tí òkú ọ̀dọ́kùnrin míì sì há sábẹ́ ilé ọ̀hún nígbà tí wọ́n ti kó èèyàn mẹ́ta tí wọ́n farapa lọ sí ilé ìwòsàn. Wàyí o, àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ Federal Polytechnic Oko ti sọ pé kò sí èyíkéyìí nínú akẹ́kọ̀ọ́ wọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ajé, agbẹnusọ ilé ẹ̀kọ́ náà, Ọ̀mọ̀wé Ogbuegbu Celestine Udoka, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n ní púpọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ wọn ló ti padà sílé wọn lẹ́yìn ìdánwò sáà kejì ẹ̀kọ́. Lẹ́yìn náà ni wọ́n ké sí àwọn aráàlú kí wọ́n má ṣe náání ìròyìn ẹlẹ́jẹ̀ o tó gba ìgboro kan pé àwọn akẹ́kọ̀ọ́ wọn wà lára àwọn tí wọ́n kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣáájú ni adarí ilé ẹ̀kọ́ ọ̀hún, Ọ̀mọ̀wé Chioma Irene Awuzie, ti kọ́kọ́ ṣàbẹ̀wò síbẹ̀ láti wo bí nǹkan ṣe rí. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.